Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Kàtó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ nípa ti àwọn àǹfààní tí àwọn ìlú kan yóò máa jẹ lára ohun àlùmọ́ọ́nì lórílẹ̀-èdè Nàìjíríà. Alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò ṣe àṣeyọrí ní ilé ẹjọ́ gíga lórí ọ̀rọ̀ ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Kano. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ ọkọ̀ lẹ́nìí lọ sí orílẹ̀-èdè Germany fún ìpàdé G20 èyí tó dá lórí okòwò. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti yọ̀ǹda ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Azeez Fáṣọlá àti ẹnì kejì rẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry. Bákan náà, akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ìjọba àpapọ̀ ti ìpínlẹ̀ Kwara ní àwọn ẹnìkan ti gba ẹ̀mí lẹ́nu rẹ̀ ní ilé ìgbé rẹ̀. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún ikọ̀ Super Eagles láti jáwé sóbì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àtúnṣe sí ìlànà ìwakùsà àti ohun àlùmọ́nì fún ìdàgbàsókè àwọn ìlú lẹ́ka ètò ohun àlùmọ́nì ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lánàá ọjọ́ Ẹtì Friday ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí alákòóso fún ohun ọrọ̀ àlùmọ́nì àti ìdàgbàsókè rẹ̀ Délé Aláké ti ṣe sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ ló gbé irúfẹ́ ìgbésẹ̀ náà níbàámu láti rí pé àwọn ìlú tí ọ̀rọ̀ náà kàn jẹ àǹfààní láti ara ohun àlùmọ́nì tí ó wà ní ọ̀dọ̀ wọn àti fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ẹsẹ̀ kùkú àti ti orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ti orílẹ̀-èdè àgbáyé. Ó sọ di mímọ̀ sí iwájú pé ẹ̀tọ́ àwọn aráabí yìí ní láti jẹ àǹfààní lórí ohun àlùmọ́nì tó fi ìdí kalẹ̀ sọ́dọ̀ wọn. Lákòótán, alákòóso Délé Aláké wípé àwọn ohun àlùmọ́nì wọ̀nyí ló kó ipa pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìlú tí wọ́n ti ṣe àwárí wọn lọ́lọ́kan-ò-jọ̀kan, àti pé àwọn ìlú wọ̀nyí ló yẹ kí wọ́n mọ̀ bí ọ̀rọ̀ ṣe ń lọ nípa ti ohun àlùmọ́nì tó wà lọ́dọ̀ wọn lápá ọ̀dọ̀ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC Abdullahi Ganduje ló ti sọ di mímọ̀ pé gómìnà ìpínlẹ̀ Kano Abba Yusuf tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní kó lọ rọ́kúnlé lọ́jọ́ Ẹtì Friday àná ló sì máa tún fi ìdí rẹmi ní ilé ẹjọ́ gíga tí wọ́n ní àwọn yóò máa lọ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó kàn. Ganduje, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lánàá fún àwọn oníròyìn pé àṣeyọrí ní ẹgbẹ́ òṣèlú APC yóò máa ṣe ní ilé ẹjọ́ gíga lórí ọ̀rọ̀ náà, àti pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àgbékalẹ̀ ìdájọ́ náà. Bákan náà ni ìdájọ́ náà ló wà fún ìṣèjọba àwarawa orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú APC àti àwọn ará ìpínlẹ̀ Kano. Lákòótán, ó ní kò sí ohun tó bà àwọn lẹ́rù mọ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC, àti pé kò burú bí ẹgbẹ́ òṣèlú NNPP ṣe kọrí sí ilé ẹjọ́ gíga fún ìgbésẹ̀ tó kàn, ṣùgbọ́n ó dá àwọn lójú wípé àwọn ti gbáradì dáradára fún ìdájọ́ tí àwọn bá bá pàdé ní ilé ẹjọ́ gíga. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ ọkọ̀ létí lọ́jọ́bọ̀ Lọ́jọ́ Àbámẹ́ta òní, lẹ́yìn tó darí dé láti orílẹ̀-èdè Guinea-Bissau, níbi tó ti lọ bá wọn ṣe ayẹyẹ ìsàmìsí òmìnira tí wọ́n gbà lórílẹ̀-èdè náà. Ìròyìn sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lónìí ló ti ṣe bẹ́ẹ̀ tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Germany ní ìlú Berlin láti lọ kópa níbi ìpàdé G20, ìpàdé tó lọ ní ìbámu pẹ̀lú ìpàdé ilẹ̀ adúláwọ̀ lógúnjọ́ oṣù kọkànlá. Bákan náà ni ìpàdé náà yóò máa dá lórí ètò okòwò, èyí tí ìṣèjọba orílẹ̀-èdè Germany àti ẹgbẹ́ okòwò orílẹ̀-èdè Germany ṣe àgbékalẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo, Ajuri Ngelale, fi léde lónìí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa lọ sí ibi ìpàdé náà pẹ̀lú èròǹgbà láti lọ fọ ojú àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèèrè mọ́ra wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni àwọn aṣojú láti orílẹ̀-èdè Germany ti wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá àti ìpínlẹ̀ Èkó nínú oṣù kẹwàá ọdún yìí. Ìgbésẹ̀ yìí ló ṣe àtìlẹ́yìn fún bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe bu ọlá fún ìwé tí wọ́n fi pè é lọ síbi ìpàdé náà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé ìròyìn ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Germany ní ètò ọrọ̀ ajé wọn tóbi jù ní ilẹ̀ adúláwọ̀ àti ní ilẹ̀ òkèèrè. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti ìjọba àpapọ̀ Federal Polytechnic Ọ̀fà, ìpínlẹ̀ Kwara, Tóyìn Bámidélé ní àwọn ènìyàn kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ lọ ká mọ́ ilé rẹ̀, tí wọ́n sì ṣe ikú pa á sí ilé ìgbé rẹ̀ tó wà ní ìta ilé ẹ̀kọ́ gíga náà lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Ìròyìn tí alukoro fún ilé ẹ̀kọ́ gíga náà, Fọlákẹ́ Oyinlóye, fi ìdí rẹ̀ múlẹ̀ fún iléeṣẹ́ ìwé ìròyìn pé ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà ló ti gùnlé iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ náà. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà ni wọ́n ti bẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àdánù ńlá ní ikú akẹ́kọ̀ọ́ náà jẹ́ fún ilé ẹ̀kọ́ gbogbonìṣe náà. Ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà lákòótán ṣe àdúrà pé kí Ọlọ́run tẹ́ akẹ́kọ̀ọ́ obìnrin náà sí afẹ́fẹ́ rere, kó sì ṣe bẹ́ẹ̀ bu òróró ìtura sí ojú ọgbẹ́ mọ̀lẹ́bí olóògbé yìí látàrí bí wọ́n ṣe pàdánù ẹnìkan nínú mọ̀lẹ́bí wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló ti fi ọjọ́ àná, ọjọ́ Ẹtì Friday, sọ di mímọ̀ pé àwọn ti yọ̀ǹda olórin tàkasúfèé Azeez Fáṣọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Naira Marley àti ẹnì kejì rẹ̀ Balógun Samson tí gbogbo ènìyàn mọ̀ sí Sam Larry, lẹ́yìn tí wọ́n ṣe ìfàkalẹ̀ gbogbo ohun tó jẹ́ tí gbogbo ohun tó yẹ kí wọ́n gbé kalẹ̀ láti gba onídùúró wọn lórí ọ̀rọ̀ ikú olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ìgbésẹ̀ tó jẹyọ láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, lọ́jọ́ àná pé wọ́n ti gba onídùúró Naira Marley àti Sam Larry láti yọ̀ǹda wọn gẹ́gẹ́ bí ilé ẹjọ́ magistrate ti ṣe pa á láṣẹ ṣáájú lọ́jọ́ kẹfà oṣù yìí. Lára ètò gbígba onídùúró àwọn méjèèjì ni pé wọ́n ti gba ìwé ìrìn àjò wọn lọ sí òkè òkun, passport, àti àwọn nǹkan mìíràn ni wọ́n ti gbà lọ́wọ́ wọn. Bákan náà ni wọ́n gbọ́dọ̀ máa yọjú sí ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ìwádìí ọ̀rọ̀ ọ̀daràn tó wà ní Pàǹtí Yàbá, ìpínlẹ̀ Èkó lọ́sọ̀ọ̀sẹ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá. Alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti fi èròǹgbà àìdùnnú rẹ̀ hàn lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles gbá ọ̀mì ayò kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho lọ́jọ́bọ̀ Thursday ní pápá ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Alákòóso John Enoh ló ti wá fi ọ̀rọ̀ léde nípasẹ̀ àtẹ̀jáde tó wáyé láti ìlú Àbújá pé kí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles jáwé sóbì nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe lọ́jọ́ Àìkú Sunday ọ̀la ní ìlú Rwanda níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti ilẹ̀ adúláwọ̀ láti perégedé fún ìdíje àgbáyé World Cup ti ọdún 2026.
Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti mẹ́nuba ọ̀rọ̀ àǹfààní tí àwọn ìlú tí ohun àlùmọ́ọ́nì fi ìdí kalẹ̀ sí yóò máa jẹ. Alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC Abdullahi Ganduje ló ti sọ di mímọ̀ wípé àṣeyọrí ni àwọn yóò ṣe ní ilé ẹjọ́ gíga lórí ọ̀rọ̀ ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Kano. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ ọkọ̀ létí lónìí lọ sí orílẹ̀-èdè Germany fún ìpàdé kan tó dá lórí okòòwò. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ wípé àwọn ti yọ̀ǹda tàkasúfè olórin àti ẹnì kejì rẹ̀ tí àwọn èèyàn mọ̀ sí Naira Marley àti Sam Larry. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti ìpínlẹ̀ Kwara ní àwọn ènìyàn kan ti ká mọ́ ilé rẹ̀ tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti jáwé sóbì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn tí wọn yóò máa gbá lọ́la. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀.
Audio Jungle. Audio Jungle.